Good afternoon, my people. Welcome back to my channel. This is your girl, Mashola Gist TV. I am greeting you according to the time where you are. My name is Mashola. I normally speak Yoruba on my channel. If today is your first time on my channel, please can you go straight and press the notification bell so that whenever I post any gist, you can get it. To my own subscribers, I say thank you. God Almighty will bless you. Òkè òkè lọ́lá yín á máa lọ́lá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Èmi ọmọ yín ni o, Mashola Gist TV. Allege tá à ń gbọ́ ò ní wípé kábíyèsí wọ́n ní kí àwọn drivers wọn kan drive mọ́tò Ashley lọ sí ilé àwọn parent ẹ̀. Wọ́n ní kò sí ààyè fún un láti park mọ́tò sínú palace àwọn, kò dẹ̀ sí ààyè fún un láti gbénu palace àwọn. Allegedly, nǹkan tá a gbọ́ tá a ní ká wá sọ fún yín ni. Wọ́n ní kábíyèsí dẹ̀ tó sọ wípé ní agbára Ọlọ́run, nígbà tí àwọn council of chief àti àwọn elders àwọn tó bá jókòó, wọ́n ní gbogbo wa la máa fetí ara wa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní ẹnu àwọn kọ́ láti máa gbọ́. So bí a ṣe gbọ́ ní few gist kan tí mo ṣe wípé guard kan ní òun rí àwọn ìyàwó kábíyèsí méjì tí wọ́n blow nǹkan kan sínú afẹ́fẹ́, ṣùgbọ́n a mọ àwọn méjèèjì o. Allegedly ní nǹkan tá a gbọ́ là ń sọ o. Mi ò bá kábíyèsí gbé palace o. Nǹkan tá a gbọ́ lórí social media la torchlight sí. So wọ́n ní ìgbà tí wọ́n ń ṣe kínní, wọ́n ní guard yìí ó record wọn, ṣùgbọ́n nǹkan tí àwa mọ̀ ni pé kí ló dé tó jẹ́ pé guard yẹn dúró dìsìn kó tó di pé ó gbé gbogbo ọ̀rọ̀ yìí jáde? Because ìgbà tí nǹkan wá le kókókókókó ni guard ṣẹ̀ṣẹ̀ wá jáde tó wá ń sọ fún kábíyèsí. Wọ́n ní kábíyèsí dẹ̀ fi ojú ara wọn rí fídíò yẹn. Wọ́n dẹ̀ rí gbogbo nǹkan tán pè nínú fídíò nígbà tó ń blow kinní yẹn sí ọ̀tá wọn. Wọ́n rí gbogbo nǹkan tó ń fẹnu ara wọn pè, ṣùgbọ́n àwọn méjì tán náà ṣe iṣẹ́ ibi àmọ́. So right now, kábíyèsí was very, very, very angry with especially some of the wife, and he has made plan to reduce àwọn olórí. So àwa mọ̀ bóyá reduce because allegedly tá a gbọ́ ni pé wọ́n máa ṣe traditional wedding, traditional rite, sorry my people, traditional separation fún Ashley àti Mariam. Wọ́n náà fẹ́ reduce àwọn olórí wọn. Àwa mọ̀ how soon that will be, but tá a bá ti gbọ́ any update, a máa jẹ́ kẹ́ gbọ́. But kábíyèsí ní pé ọba làwọn, àwọn ọba lórí ohun gbogbo ni. Nǹkan táwọn bá fẹ́ ṣe làwọn fẹ́ ṣe. Táwọn bá gbégbèsè pé àwọn fẹ́ divorce Ashley, àwọn gbégbèsè nìyẹn. Wọ́n ní àwọn parent Ashley wá, wọ́n náà wá bẹ kábíyèsí àti àwọn parent Mariam. Wọ́n ní bọ̀ kábíyèsí ní àwọn dúró lórí ọ̀rọ̀ àwọn ni. Ok, kí ni wọ́n ṣe? Wọ́n ní kò tí ì tó àsìkò ọ̀rọ̀. Wọ́n ní ìgbà tí ọ̀rọ̀ bá máa jáde, fúnra ara wọn ló máa fetí ara wọn gbọ́. But kábíyèsí sọ èyí pé Ashley àti Mariam, àwọn fẹ́ ṣe traditional separation kí wọ́n máa lọ láyọ̀ àtàlàáfíà, ṣùgbọ́n how soon, we don't know. A àti mọ nǹkan bí kábíyèsí ṣe fẹ́ gbé ìgbésẹ̀ yìí. So tá a bá ti gbọ́ any other information, àbí a máa jẹ́ kẹ́yìn èèyàn lè mọ̀, a máa jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀. Gbogbo ọ̀rọ̀ Ashley yìí ó dá látìgbà tí kábíyèsí ti pe olókun wá sínú palace kó wá ṣàdúrà fún Elizabeth àti Tóbi àti Tèmítọ́pẹ́ fún oyún, wípé kán fi inú wọn ṣoyún, kán fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Wọ́n ní bí Ashley ṣe tutọ́ sókè nìyẹn pé kí ló dé, òun ni ìyá olókun, kò sí ẹni tó tún ní rank tóun, kí ló dé tí kábíyèsí á lọ gbé ẹni tó lower ju òun lọ tó máa máa ṣàdúrà fáwọn orogún? Ìwọ náà sọ olórogún. Kábíyèsí bó ṣe wà yẹn, wọ́n ní He is a very, very intelligent man. Báwo ni ìyàwó á ṣe máa ṣàdúrà fún ìyàwó traditional? Ṣó ṣẹlẹ̀ rí ni? Ah ah. Wọ́n ní òrìṣà jẹ́ ń pé méjì, obìnrin kò dénú. Òwe ní kábíyèsí fi ọ̀rọ̀ yẹn pa fún ẹ. Ìwọ wá gbé sórí, o wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí kábíyèsí pé kábíyèsí wọn á ríran wò wípé nǹkan tó máa make sure pé ó ṣẹlẹ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọlọ́run wà lórí ìtẹ́ náà, ó ń wo everybody. Ẹni tó ṣe bí láyè á gbèrè ṣe ọwọ́ ẹ̀, ẹni tó ṣe rere á gbèrè ṣe ọwọ́ ẹ̀. Wọ́n ti sọ, olórin kan ti sọ, ó ló àtòrí àtìkà ẹ́ ẹ̀san ó máa kẹ́nà. So nǹkan tí a gbọ́ lè níta ní ká mú wá fẹ̀yìn èèyàn nìyẹn o. Wọ́n ní Ashley, wọ́n ní ó ń sọ wípé òun ò ní gbà o, nítorí pé kábíyèsí wọ́n really betray òun, wọ́n let òun down. Wọ́n ní kábíyèsí dẹ̀ sọ fún yín pé àwọn ò betray ẹ o, ọba làwọn, táwọn ò bá ṣe mọ́, àwọn ò ṣe mọ́ nìyẹn. So gist tèmi nìyẹn o, ẹ̀yin aráalé, a ní ká mú wá fún yín. Wọ́n náà ti kó gbogbo mọ́tò tó park sí palace, wọ́n ti kó lọ sílé àwọn òbí ẹ̀ o, wípé kò sí ààyè ẹ̀ nínú palace. Ẹ̀yin etí tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ṣé, mo dúpẹ́ o. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ lọ subscribe o, so that tí má ti post any gist, ẹ máa rí. Thank you and God bless you.